Hello, everyone. Okay, so I want to first and foremost apologize to everyone that feel disappointed about the reaction in that video. It was like planned to come out like that from Eniola's side because she saw clearly that a lot of people, a lot of paparazzi were there. The camera was facing, and she kept truncating me back to back. She kept coming after me. She kept giving me serious body eating. So, guys, I'm really not happy. I'm really not happy doing this. And I have to do this so quickly because I know a lot of my people will not want me to do this, but I have to do this because you can't assassinate my character. Number one, Eniola Badmus, you are a devil. You are a devil. Ìkà ni ẹ́. You are not okay. You are not all right. I am doing this video to actually explain my side because one, yesterday you were able to do something because you did something to me. You came after me. You gave me serious body eating. I wasn't looking at you. I wasn't even noticing you because I don't want to. You notice that I'm not giving you attention. You kept coming to my where I am. I saw where everybody was sitting. I did not go there. I just stood afar, even a little bit from the party. Because one, my leg was hurting. And two, I just feel like, let me stay because of it. It's the pọ̀jù. So I stayed some one side. I didn't really enter into the party like that. Do you know that this lady, this wicked Eniola, Eniola, you ṣebí wọ́n sọ wípé o sọ fún pé èèyàn kan irun orí ẹ̀ ti lọ, èyí tó sọ fún mi, èyí tó ṣe fún mi worst. You came into my DM, you insulted me. Ibi tí èèyàn ṣe insult mi rí láyé. Mi ò dá wọn, I never answered you. Mi ò dá ẹ lóhùn, I didn't answer you. Eniola, you are evil. You are evil. Eniola, you are evil. Èèyàn tí ò mọ̀ ẹ́. And let me tell you something. Ìkọ̀kọ̀ ń gbénú ẹ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ìkọ̀kọ̀ ń gbé inú ẹ lẹ́nujọ́ mẹ́ta yìí, which I don't understand. And I want to believe that it is not even, I don't know. Why are you this bitter, Eniola? Why? Why are you this evil? Why do you like to put people down? Why? In my whole career, my spanning over 25 years, Eniola, this video is for you. I have known you pé wọ́n mọ̀yàn láyé yìí was year 2000. Year 2000 to this year is 25 years ago. I didn't just know you. You are not just knowing me. I'm not just knowing you. It's way back. There was a time you even pretended to have admission in University of Ibadan. We were in that school together. We've known each other since teenage years, since we've known each other since under 20. Tí mo ti mọ̀ ẹ́. Why is it the only person, Eniola, that tó gbà fọ́lọ́run lé lórí? Ó kàn ẹni yẹn gan náà ó gbà fọ́lọ́run ní o. It is not like kì í ṣe pé bóyá ìfẹ́ inú ẹni ó kàn gbà fọ́lọ́run lé lórí ìzọ̀rẹ́ ẹ̀ tẹ́jọ́ máa ń ṣe fídíò lẹ́njọ́ mẹ́ta tẹ́jọ́ ṣe fídíò ṣe fídíò ó ìyẹn náà kẹ̀dẹ̀rẹ́ because she is a very wise lady. Ọmọ tó gbọ́n gan. She will use you when she need to use you. Tó bá rí pé ó wúlò fún un, no matter bad attitude tó bá ní, ó máa tolerate ẹ, ó máa pamper ẹ, ó máa gbà ẹ́ bẹ́ẹ̀. Somebody like me, I don't have, mi mọ bó ṣe I can't operate where there is hatred. I rather move far. Yeah, in that party, I did not see you. Eniola, I did not see you. You were the one to, you were looking into my eyes, giving me various kind of bad eye. Òun fún mi ní serious bad eye. Ojú burúkú ló fi ń wò mí back to back. Bó dẹ̀ ṣe fojú burúkú wò mí. To me, it was giving different kind of meaning.
Number one meaning is maybe, oh, bóyá o fẹ́ parí grudge tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Tó bá tiẹ̀ fẹ́ ṣe nǹkan, tó bá fẹ́ ṣe nǹkan tó fẹ́ embarrass èèyàn, wàá ṣe with diplomacy. O ò ní ṣe that too, it was just too much that you were actually looking for something to make me react, and I reacted based on it was a reaction to action. I don't like it. I'm a free person. Mi ò kí ṣe wàhálà. I don't fight. I don't have friends. I don't have enemy. I stay on my lane and I'm always happy for anyone tó bá ń ṣe dáadáa. I am always happy. I have gone to that event just to celebrate with the celebrant. She's made a movie. It's not easy to make a movie. Èmi mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí látìgbà tí mo ti wà ní kékeré. I have shot movies. I have gone to cinema. I have gone to, in fact, ìgbà yẹn, ìgbà táwọn ẹ̀ṣẹ̀ tá kéré gan, National Theatre tí ẹni àwọn cinema yẹn ò tí come up nsìn. I know what it means to have your film and to want to convince people to come watch it. And it's a day of celebration. I celebrate with people. Even the people I've celebrated with in the past, tí wọ́n bá appreciate it or they think otherwise, I just move back. Okay, so to make this thing clear, I want to say exactly what happened. It was Eniola that came to my space. I didn't mean mo tó jókòó sí, I did not know. As a matter of fact, you can ask anybody in that party. Mi ò lọ sí, mi ò wà ní ibi táwọn èèyàn wà, mi wà ní ibi tí gbogbo èèyàn jókòó sí. There are lots of people gan tó yẹ kí n kí, tó yẹ kí n tiẹ̀ sọ pé, "Ah, ẹ káàsán, ẹ káàbọ̀." Number one, I feel pain that someone that I helped to grow. Okay, let's even take it from here. Ṣé mo wípé ìwọ bó ṣe wà, atọrọjẹ ní ẹ̀ náà, Ẹniọlá, atọrọjẹ ní ẹ̀, ó tọrọjẹ dé level tó wà yẹn ni. I could remember the Eniola, you are a beggar. A lot of people that knows you, wọ́n mọ̀ wípé atache ló máa ń ṣe. Anybody tó bá ti wà successful ló máa lọ ń lẹ̀ mọ́. It is because I dignify myself. Tí mo bá ní, tí mi ò bá ní, nobody will know. Mi ò kì í ṣe social media person. Mi ò kì í I don't come on social media slay. I don't slay. I don't operate in that level. The only person Eniola want to mingle with or interact with or kó máa bá ṣe ni somebody you have to be very successful, kó ti jìyàjà, kó ti ṣiṣẹ́, kó ti attain stage kan. Ó láì kó máa leverage lórí ìwọ tó bá ti ṣe dáadáa ní ayé. Fúnkẹ́ tó ń tẹ̀lé kiri lọ́jọ́ tèmi, tó ń jọ ń ṣe fídíò, tó jọ ń ṣe, kò ṣe pé yẹn náà mọ̀ wá ẹ̀bọ̀. Lady yẹn wà matured, ó kàn fílẹ̀ ni. So many times lẹ́yìn láti wo àwọn ìwà tó yẹ kí lady yẹn má fi bá sọ̀rọ̀ mọ́ táyé má fi parẹ́. Ìyẹn kàn fi mú cruise lórí social media ni, because it's a game of number these days. It's a game of number. Don't come and drag me into something tí mi ò ready àti ṣe. Má, don't drag me. I am too busy. I'm too serious for drama. I don't do drama. I don't like drama. Don't put me into drama. Don't. Why will you come to my space? You knew that I was not coming for you. You knew that I was on my own. You know that. In fact, at the point gan bí mo ṣe wà, if in case anybody don't know, mo máa ń ti, mo jẹ́ ẹ̀kọ́ tó máa ń tijú. Ẹlòmíì lè rí mi kó máa wò wípé ò láìdí ò kí mi. Kì í ṣe pé mi ò kí wọn. Mi ì lè wojú èèyàn, mi ò kí lè wo èèyàn eyeball to eyeball. So ó máa dàbí ẹni wípé so tí bá dúró, mo kàn máa, èèyàn máa rò pé mo rí òun, èèyàn lè rò pé mo rí òun, but mi ò rí, mi rí ríyàn. So mo máa ń tijú. So mo àná yẹn mi ò tètè dé, but I got there late. I got there, in fact, very late. One, I didn't do any red carpet because I just wanted to make sure, I just want to honor that lady. You kept coming at me. You kept coming to my space. I don't know why. And at a point, you kept saying, "Kò kí ń ṣọ̀rẹ́ mi, kò kí ń ṣọ̀rẹ́ mi." Why are you telling the whole world? Why are you saying to camera pé kò kí ń ṣọ̀rẹ́ mi? Jọ ẹ má record èmi àti ẹ, kò kí ń ṣọ̀rẹ́ mi. It was getting too embarrassing. Okay, ṣé mi ever sọ níbẹ̀ yẹn? Ṣé mo ever wá bá ẹ wípé, ṣé mo ever sọ anywhere? Did I ever react? Okay, with everything you have done to me, with all your bully, with everything, Eniola, did I ever? Mi ò dẹ́ lóhùn now. When you enter my DM to call me animal, Eniola, I did not even post it. That is almost 2 years now that you have done that. You have been, I, Stop bullying. Ẹ máa ń wo anything because you just feel like I will not respond anyway. Then your whole life you live, you are fake. You are too fake. Everything about you is fake, and you always need public validation. You will snap video or you snap photo, you will edit it pa, wàá lọ ṣe surgery, wàá ṣe gbogbo ẹ̀, wàá máa wọ bum bum. You will be wearing stuff just to look that part, to look so smart and beautiful. It and you're like, your nakedness is horrible. That is one of your I figure that is one of your problem with me. I didn't do no surgery. Bí mo ṣe wà, I did not wear makeup. Nobody that sees me real life, Thomas, if you see me real life, you just want to touch me. I'm that clean. I am that clean. You have been one on one and like this thing started with you. Ó ti bẹ̀rẹ̀ madness ẹ̀ yìí. You see, ẹni tó ń sọ fún wípé kò sí irun lórí ẹ̀, ẹni ẹpẹ́ tó ń bú ọpẹ́ ayọ̀lá tó lọ ń sọ orúkọ bẹ́ẹ̀ yẹn fún èèyàn, ó celebrate ẹ̀ rí o. There is one thing about you, anybody, no matter what. In fact, when someone is even trying to push their jobs, you people, you know the kind of people you want to support. You know the people you want to support. You know the people you want to like their pages. You know the people you want to, but ẹ ti máa ní predetermined mind that no matter what you do, we will not support you. So tí yóò bá ti fall sí category yẹn, ẹ máa ma. I'm not a social media person. It is not a crime. It is not a crime that I didn't grow up like that. I find it difficult to be snapping picture, posting pictures every time, dressing up, slaying on social media every now and then for validation or for followership. The fact that I'm not in that your space, don't bring me down. Okay, can anybody can is it reasonable for someone of that your age? In your life, you are 45 years old. You are 45 years old. Àgbàlagbà yẹn ò kì í ṣọmọ kékeré. At 45, ṣó ya wèrè ni? At 45, ṣó bunú ni? Ṣó ponú ni? The only thing tó mọ̀ ọ́ ṣe ni wípé wàá máa troll èèyàn, wàá máa fúnyàn ní body tí wàá máa lọ dídì máa bọ́ sọ́dọ̀ ìjọ tó bá gbà tó bá kọ́kọ́ ṣe. Your this madness started 3 years ago when, okay, make so that everybody can understand my point and the cut off and why we are here today. Eniola Badmus is somebody that I have known for, ṣé ẹjọ́, ṣé 25 years kò pọ̀ létí yín ni? It is not somebody tí mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ lánàá àbí mo ṣẹ̀ṣẹ̀ mọ̀. It's not 2 years, it's not 3 years, over 20 years. And the only problem with you, the only problem with you is that the moment tó bá kàn lọ tó lọ sense wípé ah, àbí ẹni yìí, àbí ẹ tó kàn lọ sense, ó kàn ní ìdíbi success kékeré, orí máa máa fọ́ ẹ, ara ẹ máa máa gbọ̀n, wàá máa lọ. Even this surgery tó ṣe yìí, don't forget that you have once told me that ah, ẹ̀yin tẹ́ ẹ wà obese, ẹ̀ ń gbádùn àṣé ìkọ́ tẹ́ ẹ̀ ń gbádùn rèé. Ìgbà tó ṣẹ̀ṣẹ̀ parí surgery ẹ̀ yìí náà ló bẹ̀rẹ̀ ní ó kàn ó ń ṣe bí wèrè, ó ń ṣe bí ẹni tó rí ẹ̀ ti yí, tó rí ẹ̀ ti kú. Kí ló tó ṣe? Ìgbà tí wọ́n kó ìfun ẹ kúrò ń bẹ̀, ṣé wọ́n kó brain yẹn náà mọ́ ni? Because o ti ṣe bí ẹ tó ti kó ìfun ẹ, wọ́n ti kó intestine ẹ, wọ́n ti kó intestine yẹn kúrò, wọ́n ti wá kó, ṣé wọ́n kó ọpọlọ ẹ mọ́ náà ni? Ṣé o ti ya wèrè ni? Ṣé o ti ya wèrè ni, Ẹniọlá? Are you mad or something? Coming after èèyàn tó ṣe tí ò rí tí ẹ rò every time. Thank you so much. Coming after èèyàn tí ò ṣe é. I don't have it. When you came into my DM and call me animal, Eniola, you call me animal back in the days, in the early year 2000, with my own hard-earned money. I wanted to make a movie featuring Femi Adebayo, myself, another actor sí mi ò lè rántí sí. We needed a female lead tó máa ṣèyàwó ẹ̀ to compete with me that time. I was the one solely tí mo cast here. When I cast you for that role, Eniola, you were ugly and fat, very obese. At Yẹn gan, ó ṣe ń polish ẹ nígbà tó ṣe ń dàgbà ẹni, charisma ẹ ò tí ì gbé acting yẹn gbà yẹn. I was the one tí mo sọ pé ìwà òwò ló gbọ́dọ̀ ṣe sùn movie yẹn. Go and check Adùn Ewúro, bóyá bit like Bitter Leaf or something. Yeah, Bitter Leaf. Adùn Ewúro was your major first film. People market that time, marketers ló máa ń dictate, because wọ́n máa fi ìwé pé tó o bá lo favourite àwọn, they will not sell that movie. Marketers were telling me that, why do you want to use Eniola Badmus? Number one, oh, ugly. Number two, she cannot act. I'm not denying the fact bóyá o lè act in sí yìí o, because yóò bá ṣe lójoojúmọ́ náà for over 20 years, ó yẹ kó ti di guru náà, ó yẹ kó ti wà okay. So I'm not denying the fact bóyá mo bí I don't really watch movies like that, but ó lè ti improve. But that time you were horrible. You don't look good. I gave you that platform, Eniola. You played that major role and people loved you. You played Femi Adebayo's housewife ló play nígbà yẹn. And I will not even lie, I was okay, it was okay. After tó ṣe movie yẹn tán làwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní realize wípé so lady wúlé bàǹtù bàǹtù yìí, so ó tiẹ̀ lè ṣe normal role, fine role. Tí mi ò bá fún ẹ ní platform yẹn, Eniola, I'm repeating, tí mi ò bá fiesta movie mi Adùn Ewúro ń gbà yẹn tó jẹ́ káwọn èèyàn notice ẹ wípé òun exist, your friend Fúnkẹ́ Akíndélé tó o ti sọ the thing God lọ́jọ́ tèmi kò ní patronize ẹ, kò ní máa pè é sí movie. Èèyàn kan ló ṣiṣẹ́ tí wọ́n ó rí ẹ nígbà tẹ́mi tí mo ti help career, tí mo ti help life ẹ ni. Má fi mi ta yín, má jẹ́ kó jẹ́bi ló máa gbé sórí àtẹ, má jẹ́ kó jẹ́ èmi Láìdé Bákàrè ní ìwọ Ẹniọlá máa sọ fún in public, ló ń fún ní public embarrassment. You saw all these party bloggers bó ṣe pọ̀ tó, they were on you, camera was on you, light was on you, and you were telling them, you were saying, "Shut that camera, she's not my friend, kò ń ṣọ̀rẹ́ mi." Why are you saying that? Èmi ìwọ ló wá síbi tí mo wà, wọ́n ló wá sí space mi, èmi kọ́ ni mo wá síbi náà. Má gbàgbé. In fact, ọba èmi ò sí ní the court, mi sí ní major àárín party, mi sí ní party tí ń happen o. I was not there. I was one side ibi tí wọ́n fi cake sí. That was where I stood. Lémi nìkan àti Shakira tájọ lọ lájọ kan dúró síbẹ̀ lákàn ń sọ̀rọ̀. Mo jẹ lórí ìdúró, mo kàn jẹ rọra mì, mo kàn, because I'm a very shy person, so mo kàn rọra mì lórí ìdúró yẹn ni. Anybody tẹ ojú wa bá ṣe mẹ́rin, màá lọ kẹ́ni tó bá yẹ kí n lọ bá lórí ìjókòó, màá lọ bá wọn lórí ìjókòó. Ẹniọlá, mi ò wá bá ẹ, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá sí space yẹn níbi tí mo wà yẹn just because you want to take a picture perfect images to cover that your. Ó ṣe bó sọ́pọ̀ ti sexy, ó ti fine, ṣe bikini shoot, ṣé o lè ṣe bikini photo shoot? Mo yin àwọn ọkùnrin tó ń get down pẹ̀lú ẹ̀, mo yin wọ́n tó that is even tó bá wà, torí pé if not, kí ló dé tó bitter tó yẹn towards me? Why? Why you what you did was to embarrass me publicly, because that reaction to anybody tó bá rí reaction yẹn, it feels like bóyá it will feel like I'm the problem. Ibi tó kọ́ tó ń gbàdùn mí nìyẹn pé why would you give me this kind of image? I'm never like this. It was you coming after me, ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, and ọlọ́dẹ rí inú mi pé mi ò sọ̀rọ̀. Òṣèlè lákọ̀ọ́kọ́ mi ò sọ̀rọ̀, òṣèlè kejì mi ò sọ̀rọ̀. Ìgbà tó wá di wípé o wá sọ pé don't record me with her, she's not my friend. Who the F are you tí mo fẹ́ bá jẹ́ ọ̀rẹ́? Ṣé wọ́n sọ pé tèmi máa ń ṣọ̀rẹ́ ni? Sórí wọ́n mọ̀ mí náà, anybody má mọ̀ mí láyé Ẹniọlá, ò mọ̀ mí pa. Nǹkan tó lè ṣe ń ṣe, nǹkan tó ń ṣe yìí ni wípé ó mọ̀ wípé Láìdé ò ní liver àti ever tan camera kó máa kó make video. Oh, you know mi ò ṣe rí ever. This will be the first time I don't do it. Ó ti mọ̀ sí ọkàn fẹ́ wọ́n. Kí ló ń gain? Kí ló fẹ́ gain kó máa pull èèyàn down? You slide into my DM, you came into my DM, you started just because there was a time we met in Abuja in the program and photograph was taken. I posted a photograph of me and you because inú tèmi inú mi mọ́. Mo dẹ̀ tí that was during my movie launch and I have a solo performance. I will be the only one on set Solo performance, acting as a musician, acting as dancer, acting as a poet, acting as this, acting as narrator. You know, I'm a thespian. So èmi ń ṣe solo performance, mo dẹ̀ wà ní rehearsal because I realized that a lot of people ti sọ wípé the picture you posted, you knew it was not bad. Kí ló tó? Yeah, I was in a rehearsal. Mo phone mi ò slow, mo tẹ̀ tọ́ phone mi. You claim you have been calling me that I should put down photo. I didn't see. Mi ò rí kọ́, mi ò rí kankan gba tí mo dẹ̀ máa rí tó máa pè mí. I went to put it up because if don't pull it down, ó ti you abuse the hell out of you, you insult, rather you insulted the hell out of me. Àwọn ọ̀rọ̀ yẹn ti pọ̀ ju. Ẹni ọlá, tí mi ò bá sọ̀rọ̀ ní yíyẹ yẹn, tí mi ò bá sọ̀rọ̀ ní time yẹn, o ti wá, ok, o wá sí díẹ̀ mi, o pè o lọ. Èmi ni Ẹniọlá. I don't brag, I made you. Oh, don't, let me say the way it is. I made you. If I didn't give you that platform that year, nobody wants you, nobody wants you in their movie. Talk less because I could play lead role. It was just because I kind of love your sense of humor. O máa kọ nípa máa wò pé, oh, in fact, to me, if I'm to láti bẹ̀rẹ̀, I would say I'd rather be a comedian. Tó bá jẹ́ wípé part yẹn ló lọ ni, in fact, you be far better than a lot of comedians tá à ń rí sìn, because you are a very funny person. I saw a lot of I saw that comic potential in you. La ṣe máa ń sọ, la ṣe jọ́ rẹ̀ ń gbà yẹn. Owó tó you come to public, you are saying you are not my ẹni ọlọ́ṣẹ́ kò tí ó dà pé ò get ẹ̀ ṣá. Á jẹ́ pé ẹni tó ń kọ́ rẹ̀ ló máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn fún mi. Ò kì í kú ọ̀rẹ́. My family are my friends. Mi ò ń kọ́ rẹ̀. In fact, kò sígbà tí mo bá rí any of my colleague tó bá check on me àbí kò tiẹ̀ pè mí. Àǹtí Bímbọ́ Ọ̀ṣìn, wọ́n ṣe pè mí just 3-4 days ago. Wọ́n ní, "Aláìdé, mo ti gbúrò ẹ̀ tipẹ́ o, pé àbáwo ni, ṣàlàáfíà ni?" In my head, in my gbà, mo jókòó, mo ní, "Ah, àwọn èèyàn má ṣì wà o, àwọn èèyàn máa da o." Mo ní, àti Bímbọ́, ah, pé ẹ jẹ́ ṣe people are like that. Àwọn èèyàn, but Eniola, when I wanted to when I was planning my housewarming party, ibi tí mo ti mọ̀ wípé ìkà ni ẹ́, ibi tí mo ti mọ̀ pé ìkà ni ẹ́, ejò ni ẹ́, èṣù ni ẹ́. Ìgbà tí mo design, mo kàn ṣe just invitation o, just the design ni mo design yẹn mo ṣe ń gbà yẹn o. Ìgbà tí mo fẹ́ ṣe design lásán ni mo kàn ṣe. I can remember Eniola was the first person tí mo send invite yẹn sí pé Eniola, ṣé ọmọ ìyẹn kò ń ṣe building yẹn, ò ń ṣe kìíní, kìí ṣe kejì, kìí ṣe kẹta, but building yẹn kàn mi ò. I don't post my life on social media. I don't post my children. I don't post anything about me. I don't really ṣe the little lẹ́kọ̀ọ̀kan, just because kọ́kọ́ máa dàbẹ̀ ni wípé, oh, the page is not working. That is why you will just do no ní choice. Left to me, I'm not like that. Eniola, I know the effort tó máa ń take. Eniola, when you go to any party, o máa gbé personal photographer, o ní media tiẹ̀, o ní gbogbo nǹkan, sí nǹkan tó ìwọ ni o ní gbogbo ẹ̀. Even in that party yesterday, you were striking. O gbé ifá wọn máa sáré edit ọmọdé èyí tẹ bá ugly náà lè máa ń ṣe bẹ́ẹ̀ yẹn kí ló ah. Even the picture I posted, it was a picture phone. I even hardly have professional, but still I hardly have professional photos. I know it's okay for brand to leverage on this digital everything, but I'm not fake. Sometimes I just feel like I'm okay. It's how I feel from inside. Ìwọ ni mo kọ́kọ́ say I send that invitation to you, Eniola. Mi ò, just because I like you ni. Then don't, then I see some people saying that she doesn't want to be your friend. It is that is not, don't, if you talk like that, you that you were not born that time tí mo sọ̀rọ̀ tẹ́nilá máa ń wá sílé wa. Eniola come to my father's house. Mi ìdélé bàbá ẹ̀ rí. Eniola come to my, ó máa ń wá, ó máa ń sùn, a máa jọ ń ṣe dáadáa. Èmi ò délé wọn rí, ní ìdélé wọn rí báyìí lẹ́ẹ̀kan. So stop saying anybody that is feeling like why you, she doesn't want to, why will I want to associate with Eniola Badmus? Anyway, kí n má da gbogbo ẹ̀ pọ̀, let me make it clear. So ibi tí this wàhálà Eniola ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi ni mò ń sọ. Ibi tí Eniola ti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú mi, òun ni mò ń ṣe ẹ̀fẹ́ tí mo tẹ̀ kọ́kọ́ fẹ́ sọ. Okay, so I now sent the invitation to Eniola that I'm having my housewarming party. Eniola ò kò respond o. Ó dẹ̀ ó rí báyìí, ó ti kéde, ó ti mark pé ó ti kà á. She didn't respond. I did not know until 2 weeks after that I, because I was planning a party, so I was inviting people. Then later, I realized that most people, àwọn èèyàn tó tẹ̀ ṣe industry people, ọmọ ní, "Oh, like, oh, you completed your, oh, okay, ah, I'm so happy for you. I'll be there by God's grace. I'll be there by God's grace. I'll be there by God's grace." So ìgbà tí mo ọ̀nà tí mo realize wípé, ah, Eniola Badmus tí mo send ẹ̀ sí kò tiẹ̀ react. And now message her later pé, oh, it's still out of love wípé àmúyẹ Eniola, I even sent my housewarming invitation party to you, ó tiẹ̀ sọ nǹkan kan, ó kàn ní "No vex." The moment tí mo dẹ̀ rí "no vex" yẹn, mo ti di wípé, ah, no, ah, eléyìí she's not. Mo dẹ̀ filẹ̀. Then I was busy that time, nǹkan tí mo ń ṣe pọ̀, so mi ò ríro. She didn't come, àyè ò yọlẹ̀. Then later, I think later it was the issue of my vehicle, and I just feel like it's not something tó yẹ pé mo máa ṣe often. Ìyẹn tí ń ṣe gbogbo kí ni tipẹ́tipẹ́tipẹ́tipẹ́tipẹ́, bóyá ọ̀rọ̀ kan ṣe kan wọn ò, bóyá for your page náà ni kó má dàbẹ̀ pé you are not posting. Gbogbo ẹ̀yin tẹ̀ wá ń bíbá yìí, you can testify to tó o bá post in 3, 4, 5 days, àwọn èèyàn máa rò pé ó máa rò pé ó sick ni, àbùkọ́ rò pé ó kú, àbùkọ́ rò pé kò ti ṣe wọ́n fẹ́ ní understanding pé bóyá o busy. So sometimes they are like material to post. That was why I posted it that time pé, ah, when I got my vehicle, that this is what I've always wanted to match the color of my house. It was just like a rhyme, like something like rhyme that, oh, the color of your new house, and you now bought vehicles to match color of the house. Oh, it's not something though. This same Eniola was the first person that came under my post to bully me. What is the meaning of èèyàn tí that time I realize, mo mọ̀ wípé I know how you people do na. Yín tẹ́ bá jọ, tẹ́ bá ẹ̀yin tẹ́ jọ ń ṣe slay, don't forget that yín tẹ́ bá jọ ń slay lórí social media, lẹ́ máa ẹ ó dàbí ẹ tẹ́ bá ti jọ ń slay, ẹ̀yin lẹ́ máa ń jọ ń fake fake like and love náà dẹ̀ ni. So I realized at that time you people were posting other people's achievement àbí kìíní now. You didn't post it, me okay, but you want to kí mi congratulations. Why tó jẹ́ wípé the only thing tó lè ṣe under post mi ni kó wá ṣe mockery of me, kó wá ṣe pẹ̀lẹ́ o ìyá landlord? Kí ló ń jẹ́ pẹ̀lẹ́ o ìyá landlord? How now? How? Àkọ́kọ́ pé invitation, wọ́n design invitation, ìwọ ni mo send ẹ̀ sí exactly pé, "Eniola, ah, I just completed this house o." Ó yà kọ́ torí mo ti mention ẹ̀ fún ẹ rí pé àmọ́ ṣe kọ́kọ́ níbi báyìí báyìí báyìí. Ìwọ yìí ló dáhùn, ìwọ yìí ló ṣe, ìwọ yìí náà ni mo wá send ìgbà tí mo wá tó ìwọ ló wá come under my post, wá sọ pẹ̀lẹ́ ìyá landlord. You even give me a call that o tó ẹ̀ tó call tó sọ pé, ah, tó bá, ah, láìdé tí wọ́n wá sílé ẹ̀mí ò ní jẹun o, ah, kí ló ń ṣe yìí, kí ni mo bọ̀ tó ó sọ pẹ̀lú bitterness. Àti gbà yẹn, Eniola, you've been bullying me. You have been bullying me. The rest of your messages, mi gbọ́dọ̀ gbé bọ́ta. Kó o kò lánàá gbàgà ń pè mí ní animalistic behaviour. How now? Kí la gbé lọ, kí la bá lọ, kí la bá bọ̀, kí la gbé, kí lẹ jù? Mi ò bẹ́ ṣeré pa, mi ò bẹ́ ṣe kíkíní, mi ò how. The same way o lọ sórí page ẹni tó kí o like post lady yẹn rí, very calm and like godly lady tó kó tẹ mi ò tiẹ̀ ń rí, ó máa wà godly báyìí, and she's beautiful. Ó dẹ̀ lọ sódà comment ẹ̀, ìwọ bóyá kìíní yẹn, maybe bóyá kò bá ti má bí Ọpẹ́yẹmí Ayéọ̀lá nú tó yẹn, tó bá jẹ́ pé ó ti ní àwọn couple of times that she has posted things that you have said, "Oh, well done," tó tẹ̀ tí or tó ti tó wá kó ti ní couple of times tó ti commend ẹ̀ rí, tó ti rẹ́rìn sí nǹkan tó ṣe, ó ṣe rí. Bí ẹ ṣe máa ń ṣe nìyí, tẹ́ bá ti wo fóònù ẹ̀yìn, tẹ́ bá gbàgbà àwọn tó máa ṣe slay queen, slay, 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 slay yẹn, yóò àwọn slay yẹn, bí ẹ ṣe máa ṣe nìyí. Ìwọ tó bá ti ń ṣe, tó bá ti sí díkàtì tébì yẹn, wọ́n yẹn máa sùn yẹn. Not even ọ̀tẹ̀ ní stop pé alágbájá rẹ̀ pé kó tẹ̀ wọ́n máa ṣe máa ṣe nìyí, wọ́n ṣe máa ṣe nìyí. You have been seeing her post. I have been doing like this. I have been doing like this. She has posted so many wonderful, nice content, beautiful pictures. See, I saw oh, lovely, beautiful. Oh, regards to my kids. Oh, sorry. Until the day tó jáde tí kò lo irun àbí ìkọ̀kọ̀ bẹ́ẹ̀ yẹn, mi tí ẹ mọ bí kíní yẹn ṣe bẹ̀rẹ̀. And that was when you went straight after tó bẹ̀rẹ̀ sí ní bu, tó bẹ̀rẹ̀ sí ní body shame ẹ̀. Ìwọ tó jẹ́ pé fake body ni ẹ́, ó fake náà, ó fake.
Okay, do ṣe bikini photo shoot. This is me without makeup. This is me. This is me without makeup. Do filter gan ò lè cover ugliness yẹ pẹ̀lú kan tó ṣe fún mi lánàá yẹn. Give me public embarrassment. Make, oh, the people now sending videos like I'm the bad one. Why do you want to damage my reputation? Why? Ìwọ atẹnu àtìlẹ̀jẹ̀dẹ̀ nìyẹn, ó tọrọ kú, kò sí kó tó kì í tọrọ. Same way nígbà tí Davido ṣe bọ́tà ń ga yẹn náà, ìwọ yìí náà ló máa lọ lé ẹ̀, ló máa ṣe. Same way ìwọ yìí náà ló lọ fi ọmọ ọlọ́mọ ṣe content. You are so evil. Ìkà ni ẹ́. Mi ò tí ì rí. Of course, there might be couple of industry here. We can't rule out the fact that people might just come after you or people might just do stuffs to make you aggravate unnecessarily because they just feel like, but not Eniola, because not you and me. Mo ṣe ń tẹnu mọ́, even tẹ bá láwọn èèyàn tọ́jọ́ ní issue, maybe ọmọra 4 years ago, 5 years ago, 6 years ago, 7 years ago, Eniola, what is the issue between me and you? Almost 25 years of knowing each other. We are not friends anyway. Tó wà láǹṣọ́ rẹ̀ àkínṣọ́ rẹ̀ kò ṣáà mọ̀ pé ìgbà kan ṣáà wàṣà o lè ṣe kó má pè mí. Ìgbà kan wà tó yẹ pé every time you are always calling me, every time. Mo gbọ́n ju ẹ lọ. I give, mo wá fún ẹ ní advice now. So why will it now be that ìwọ tó bá tó deny ẹ wípé mi kọ́ ni mo fún ẹ breakthrough life ẹ? Mi ò kí mi ò ń sèrègùn. Please, people, don't get it wrong. Mi kì í sèrègùn o, but ẹ jọ, ṣé kò ní wà painful pé this is somebody tó kówó ilé lórí tó tí gbogbo I am against all the advice that this lady, she is ugly, she is fat, she is not good, don't use her in your movie, don't use her, ó máa bà movie jẹ́. Gbogbo àṣẹ̀ṣẹ̀ kéré ńgbà yẹn, gbogbo àṣẹ̀ṣẹ̀ kéré ńgbà yẹn. I was the first youngest producer. I've been producing movie since age 17. I'm a rich kid. By bí mo ṣe wọ industry, àwọn oní movie máa wá ń lo wọ́n máa wá ń ṣe fíìmù nílé wa ni o. Wọ́n máa wá ń ṣe fíìmù, wọ́n máa ń ṣe screenplay nílé wa, wọ́n máa ń turn, can you say this is my room, this is every, wọ́n máa ń turn ilé wa upside down, wọ́n máa fi, my parents accommodate, wọ́n love àwọn oní fíìmù, wọ́n fún pop sí mi. A ní hotel táwọn filmmakers máa ń lò, tó máa ń dé sí, tó máa ti act movie. My father buys equipment, all this equipment that people they marry, all this filming equipment. Ní time yẹn, àwọn tó wà ń gbà yẹn, the highest by my father bought it. We have cameras, we have lights. That was what further encouraged me. I love the job. Mi kì í ṣe, I don't brag. I'm a rich kid. My family rich. The name of we kì í ṣe pé we don't just own house, we own empire ní street. Ask ibi tó ń pè ní Bakare Close ní Mushin. Ask BSB Bakare Hotel. Ask where our properties are, left and right. I don't brag. Mi ò dé kí a lot of people might confuse my personality sí bí abikini, but mo máa ń tijú, onítìjú ni mi. Mi ò kí. Then sometimes I might not be able to operate níbi tẹ́rọ bá pọ̀ sí. It was even recent ni mo kàn máa ń ṣáà ń try láti fagídí. You will see in my post, you will see in my, bí èmi ti máa post a picture tí mi ní wò òhò ṣé àwọn eléyìí ṣe Daniela. You need to stop. Èyí tó ṣe lánàá yẹn is the height of it. Eniola, I made you. I made you. I'm not bragging. I made you. Ní time tó ṣe movie yẹn, it was that movie, that singular movie. It's just like bí Jennifer ṣe breakthrough for Funke Akindele, bẹ́ẹ̀ náà ni that my movie ṣe jẹ́ breakthrough ní life ẹ̀ ń gbà yẹn, because you play lead role from beginning to the end, and producers they'll see you differently. So the moment they see you differently, they started calling you, calling you, calling you, and you were appreciative till like 10, 7, 5, even as early as 5, 7 years ago that you gbà tó ṣe máa post, gbà tó ṣe máa celebrate bá ṣe birthday, you posted me tó ti kọ epistle pa mi now pé this lady right here gave you your first major role.